Èèmọ̀ àti kàyééfì ńlá ló jẹ́, bẹ́ẹ̀ lọ́pọ̀ èèyàn ni wọ́n ń ṣe háà tí ìròyìn ọ̀hún tó sì jẹ́ ìròyìn àgbọ́sọgbànú nígbà tí wọ́n ní ọkùnrin kan tí wọ́n porúkọ ẹ̀ ní Tọ́pẹ́ Adélàní tí wọ́n ló kí kábíyèsí ọba ìlú Ọ̀gbági Àkókó, èèyàn Ọwá Ọ̀gbági tó wà ní Àkókó ní ìpínlẹ̀ Ondo, kábíyèsí ọba Victor Adétọ̀nà Òjó, tí wọ́n ní ọ̀dọ́mọkùnrin tó ń jẹ́ Tọ́pẹ́ Adélàní náà tí wọ́n ló kí kábíyèsí mọ́lẹ̀ tó sì lu kábíyèsí bí ejò àjẹ́ débi pé ó fi ẹ̀ṣẹ́ fọ́ orí adé lẹ́nu báṣabàṣa, tí ọ̀rọ̀ ọ̀hún tó sì bí gbogbo àwọn ọ̀dọ́ ìlú Ọ̀gbági Àkókó tó bí wọn nínú kọjá sísọ, débi pé wọ́n ń jẹ́ kó di mọ̀ pé ìdájọ́ òdodo ó gbọ́dọ̀ wáyé lórí ọ̀rọ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Hope Newspaper tí orí ẹ̀rọ ayélujára tí ó máa ń sọ ìròyìn nípa ìpínlẹ̀ Ondo bó ṣe gbé ìròyìn náà jáde, wọ́n jẹ́ kó di mọ̀ pé ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tó kọjá ní ìṣẹ̀lẹ̀ yìí náà ṣẹlẹ̀. Wọ́n jẹ́ kó di mọ̀ pé láàfin ọba Victor Adétọ̀nà Òjó, wọ́n ní Tọ́pẹ́ Adélàní tó lu kábíyèsí yìí kì í ṣe àjèjì níbẹ̀ rárá. Wọ́n ní gbogbo ìgbà ló máa ń lọ sí inú ààfin, bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ ọ́n níbẹ̀ dáadáa. Kódà wọ́n níbi Tọ́pẹ́ Adélàní bó bá ń wọnú ààfin kábíyèsí, wọn kì í dá a dúró, kì í sì sẹ́ni tó yẹ lọ́wọ́ wò, nítorí pọ́n mọ̀ pé ẹni tán mọ̀ ọmọ àlè ni. Ṣá ọlọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, nítorí pé kò sí iná ní ìlú ìníwọ́n ló jẹ́ pé Tọ́pẹ́ Adélàní kó lọ sí ààfin Ọ̀gbági Àkókó láti lọ ṣáàjì fóònù ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n ní níṣe ni Tọ́pẹ́ Adélàní ní ló mà jí fóònù ọba Victor Adétọ̀nà Òjó, ní ló jí fóònù kábíyèsí mú tó sì sá lọ kúrò láàfin. Ó pẹ́ kí wọ́n ní ọba Victor Adétọ̀nà Òjó kó tó mọ̀ pé wọ́n ti jí fóònù òun mú níbi tó ti ń ṣáàjì ẹ̀, tó sì jẹ́ pé nígbà tí kábíyèsí mọ̀ táwọn wá fóònù náà ní kábíyèsí fura sí Tọ́pẹ́ Adélàní pé òní yóò mú fóònù ọ̀hún. Kò pẹ́ tí Tọ́pẹ́ Adélàní tó tún fi padà sí ààfin. Iṣẹ́ àti sọ fún yín pé ẹsẹ̀ kì í jìnnà sáàfin. Eléyìí ni wọ́n sì ló jẹ́ kí kábíyèsí kó lọ gbéná ojú ẹ̀, kó béèrè lọ́wọ́ ẹ̀ pé fóònù òun tí ó mú dà. Ọ̀rọ̀ yìí ló sì padà di àríyànjiyàn àti ariwo láàrin ọba Victor Adétọ̀nà Òjó àti Tọ́pẹ́ Adélàní. Ṣùgbọ́n àfi bíi pé Tọ́pẹ́ Adélàní mú nǹkan oníṣe ni wọ́n ní Tọ́pẹ́ Adélàní kọ́kọ́ da ìgbájú bo orí adé, tí wọ́n sì ní ojú kábíyèsí ló kọ́kọ́ ṣáná pàràpàrà. Wọ́n ní kí àwọn èèyàn tiẹ̀ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ká tó máa pariwo kábíyèsí oníṣe ni Tọ́pẹ́ Adélàní ní ló tún ti bo kábíyèsí, tó tún da ìgbájú míì bo kábíyèsí gbà ó, kó tó wá di pé ó kí kábíyèsí mọ́lẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní máa lu òdìdí orí adé ní ìlùkulù débi pa ló fi ẹ̀ṣẹ́ fọ́ kábíyèsí lẹ́nu. Ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé wọ́n ti gbé Tọ́pẹ́ Adélàní, ìyẹn àwọn agbófinró, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ àti ìwádìí lórí ẹ̀. Ṣùgbọ́n tí ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ ìlú Ọ̀gbági Àkókó àti àwọn aráàlú náà tí wọ́n ní kí wọ́n fi Tọ́pẹ́ Adélàní jófin ò, nítorí pé àbùkù ńlá ló fi kan gbogbo àwọn, àti pé bó ṣe lu ọba àwọn, gbogbo àwọn ọmọ ìlú náà ìní ó lù